Olórí burúkú gbáà ní Tinubu, kì í ṣèèyàn dáadáa, kì í ṣe ẹni rí, ẹranko lásán lásán ní Tinubu tẹ̀ ń wò yẹn. Tẹ́ ẹ bá ń wò wọ́n lókèèrè, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni eré ni wọ́n, ẹranko ni wọ́n o. Tinubu tẹ̀ ń wò yẹn, ẹranko lásán gbáà ni. Ẹni tó bá ń wò wọ́n tí wọ́n dáwọ́ èèyàn bóra, ẹni tó bá rí Tinubu tẹ́ ẹ bá ṣe béèyàn ni ìfù. Tẹ́ ẹ bá ń gbọ́ ẹranko tó dáwọ́ èèyàn bóra, ó ní Tinubu tẹ̀ ń wò yẹn. Ẹranko tó dáwọ́ èèyàn bóra, ó ní Tinubu tẹ̀ ń wò yẹn o. Ẹni tó rí ẹ̀ bá pé nílẹ̀ Yorùbá, tó bá fi tẹ̀lé Tinubu tàbó mú Tinubu, gbogbo ẹni tó bá ti mú Tinubu gẹ́gẹ́ bí role model, apààyàn ni, ẹni ibi ni. Láwọn tí ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù yẹn, Tinubu, Tinubu of all people, Tinubu, ah, adájú abiyamọ tó tó láyé òsì, adájú abiyamọ tó tó Tinubu láyé òsì. Àwọn ẹni ibi, ẹni ibú, gbogbo àwọn tẹ́ ẹ báyìí tó bá yí pé tó pera wọn ní olólùfẹ́ Tinubu, apààyàn ni wọ́n o, apààyàn burúkú ni wọ́n. Ọlọ́run nìkan ló lè sọ iye èèyàn tí wọ́n ti pa lápasáyé. Ọlọ́run nìkan ló lè mọ iye èèyàn tí wọ́n ti pa lápasáyé. Ẹni ibi lọ́pọ̀ jù, pàápàá jùlọ Tinubu tẹ̀ ń wò yẹn. Tinubu tẹ̀ ń wò yẹn, evil genius ni, evil genius, evil genius. Ọpọlọ tó lọ ń fún ọ, làákàyè tó lọ ń fún ọ, owó tó lọ ń fún ọ, tó yẹ kó o fi ṣe àǹfààní fún mẹ̀kúnnù àtìrán rẹ, olórí ibú ara rẹ, ìwọ ló ń kó ogun ja ilẹ̀ Yorùbá. Tinubu, ìwọ ló ń kógun ja ilẹ̀ Yorùbá. Olórí ibú èèyàn ni ọ, ẹni ibi èèyàn ni ọ, ó yìí ṣèyàn dáadáa, ẹni àdánù. Táàfà kan bá tẹ̀lé ọ, ẹ̀ẹ́jọ sórí ibú papọ̀ ni. Tí pásítọ̀ kan bá tẹ̀lé ọ tí ń ṣàdúrà fún ọ, ẹ̀ẹ́jọ sórí ibú papọ̀ ni. Tí wòlíì kan bá ń ṣàdúrà fún ọ tí ń tẹ̀lé ọ, ẹ̀ẹ́jọ sórí ibú papọ̀ ni. Torí pé ntí ìyà yóò wọlé ìyà tẹ́ ń fi mẹ̀kúnnù jẹ, ẹni tí bá wá ń ṣàdúrà fún yín, torí tẹ́ ń fi ìyà jẹ mẹ̀kúnnù, tẹ́ ń tẹ ẹ̀tọ́ mẹ̀kúnnù mọ́lẹ̀, tẹ́ ń fojú mẹ̀kúnnù gbolẹ̀, tẹ́ ń gbẹ́ ẹ̀tọ́ mẹ̀kúnnù, tẹ́ ń sọ ọ́ di ẹ̀tọ́ títí, ẹni Ọlọ́run kan ò ní ṣàdúrà fún yín lórí orí ibú tẹ́ ń ṣe yẹn. Ẹni Ọlọ́run kan kò ní ṣàdúrà fún yín lórí orí ibú tẹ́ ń ṣe yẹn. Ẹni tó bá pera ẹ̀ lẹ́ni Ọlọ́run, tó bá rírú ẹ̀yin olórí ibú báyìí, ó yẹ kán pè ń sákèésí ni kán lè sọ yín dolóríire. Ẹni tó bá fẹ́, tó bá jọ̀rọ̀ ẹ̀yin, tó pera ẹ̀ lẹ́ni Ọlọ́run, tó fẹ́ tọ́ yín sọ́nà, tí ó fẹ́ kórí ibú yẹn ọba yín dalẹ̀. Tinubu àti gbogbo ẹ̀yin yòókù tẹ́ ń tẹ̀lé Tinubu, tẹ́ ń wo Tinubu gẹ́gẹ́ bí role model yín, tẹ́ ń wo Tinubu gẹ́gẹ́ bí aṣíwájú tèmi. Tinubu kì í ṣaṣíwájú tèmi o. Tinubu kì í ṣe aṣíwájú tèmi. Nínú àwọn aṣáájú ọ̀dàlẹ̀, ọlọ̀tẹ̀, ẹni ebi nílẹ̀ Yorùbá ni Tinubu wà. Aṣáájú àwọn ọ̀dàlẹ̀ ni, aṣáájú àwọn ọlọ̀tẹ̀ ni, aṣáájú àwọn ẹni ebi ni Tinubu. Tinubu aṣáájú fáwọn ẹni ebi ni, kì í ṣaṣáájú tèmi. Aṣáájú fún àwọn ẹni ebi, àwọn ìka èèyàn òní Tinubu ṣe, kì í ṣe aṣáájú ilẹ̀ Yorùbá. Èèyàn á lè dájú kéèyàn dájú. Ẹ̀yin náà wò ládùúrú èèyàn tán pa nílùú gàngàn, ládùúrú ẹ̀mí bẹ́ẹ̀ mi ṣe ń sùn káàkiri. Statement wo lẹ gbọ́ lẹ́nu Tinubu tó sọ jáde? Statement wo ni Tinubu issue jáde ládùúrú wàhálà tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, just because of your ambition? Ah, ẹ wọ ayé lóde, ẹ wọ ayé lóde. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní ọ̀rẹ́ Tinubu, tẹ́ ń tẹ̀lé Tinubu, wọ́n ń pa ìran yín. Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀, wọ́n ń pa ìran yín. Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, wọ́n ń pa ìran yín. Àwọn olóṣèlú yín ò sọ̀rọ̀. Tinubu ò sọ̀rọ̀, Arẹ́gbẹ́ṣọlá ò sọ̀rọ̀, Bísí Àkàndé ò sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń pera wọn lólóṣèlú, gbogbo àwọn tó attain political power, èwo lẹ gbọ́ tó issue statement jáde lórí almost 50 people tí wọ́n pa nílùú Gàngàn recently? Olóṣèlú mélòó lẹ rí tó issue statement lórí ẹ̀? Olóṣèlú mélòó lẹ rí tó issue statement? Ṣé àwọn kì í ṣe Yorùbá ni? Ṣé Tinubu kì í ṣe Yorùbá ni? Ṣé Bísí Àkàndé kì í ṣe Yorùbá ni?
Sárẹ́gbẹ́sọlá kì í ṣe Yorùbá ni. Àwọn olórí ibú èèyàn gbogbo wọn wá kóra wọn jọ, wọn láwọn ń clamor fún one nation. Sẹ́ni pé olórí ibú ni ọ́? Just because of 2023 ambitions, orí yín ti dàrú. Orí gbogbo iye yín ó ti dàrú. Gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n 2023 ambition, tó jẹ́ pé torí ambition ti ní ó jẹ́ kẹ́ ẹ lè sọ̀rọ̀ lórí àwọn èèyàn yín tí wọ́n pa, ayé yín ò ní dáa. Ẹ sórí ibú kẹ́yìn ayé yín ni. Ẹ kábàámọ̀, ẹ kábàámọ̀, ẹ ṣẹ̀sìn kúrò láyé ni. Ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n pa nílùú Gàngàn. Ẹ wá dúró ẹ̀mí tó sùn nílùú Gàngàn. Ẹ wá dúró èèyàn tí wọ́n pa ní Ṣàgámù. Ẹ wọ́n bó ṣe ń jìyàn gbé. Ẹ sọ̀rọ̀ insecurity mọ́, ẹ ń sọ̀rọ̀ 2023. Orí yìí ti dàrú tọmọtọmọ. Ẹ yà wèrè kẹ́yìn ayé yín ni. Ẹ̀yin olórí ibú, ẹ̀yin olórí ibú gbogbo yìí. Tẹ́ ẹ bá lè dáyé ṣe ni, tẹ́ ẹ bá lè dáyé ṣe ni, ẹ máa dá sí lọ. Sẹ́yìn lẹ gbéra yín sípò tẹ́ ẹ wà yẹn ni. Ẹ̀yin olórí ibú, ẹ̀yin ẹni ibi ẹ̀dá yìí tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ó ti bà ayé yín jẹ́. Insecurity, gbogbo ayé, gbogbo àgbáyé ló mọ̀ pé ìlú Nàìjíríà o, ìlú tó ń pè ní Nàìjíríà, kò sí tí ń jẹ́ security ń bẹ rárá. Kò sí tí ń jẹ́ security ní Nàìjíríà. Ẹ̀yin olórí ibú ẹ̀dá yìí tẹ́ ẹ pera yín ní aṣáájú fúnlẹ̀ Yorùbá, tó jẹ́ pé aṣáájú àwọn ẹni ibi niyín, ẹ sọ̀rọ̀ nípa insecurity mọ́, ẹ wá ń sọ̀rọ̀ against Yorùbá nation. Ẹ ń ṣe meeting against Yorùbá nation, ẹ sì ṣe meeting lórí insecurity, ẹ ṣe meeting lórí àwọn tí wọ́n faragbá tí wọ́n pa ní Gàngàn, ẹ ṣe meeting lórí àwọn tí wọ́n pa ní Ṣáṣá, ẹ ṣe meeting lórí àwọn tí wọ́n pa ní Ṣàgámù. Ṣé ẹ rí pé orí yín ti dàrú? Sórí yín ọ̀wá dàrú báyìí. Ayé yín ní bàjẹ́ lójú ayé yín yìí, ayé yín ní ta yìí, ayé yín ní bàjẹ́ yìí. Ah ah, Tinubu, Tinubu, ah, òyì máa ṣèyàn dáadáa o. Ẹranko mà ní ọ o, ẹranko mà ní ọ o. Òun lè sọ̀rọ̀ nítorí pé àwọn ọmọ ìyá wa, gbogbo àwọn yúùtù, gbogbo àwọn tí ìyà ń jẹ jáde lórí pé ìyà tí ìyà yìí pọ̀, àfẹ́ wọ́n Nàìjíríà mọ́, Yorùbá nation làwọn èèyàn fẹ́. Òun sọ̀rọ̀ against rẹ̀, òun jáde, òun issue statement lórí Yorùbá nation. Ṣùgbọ́n nígbà tí wọ́n pa àwọn èèyàn wa nílùú Gàngàn, kí ló dé tí Tinubu ò issue statement jáde lórí rẹ̀? Tinubu dákẹ́, kò sọ̀rọ̀. Arẹ́gbẹ́ṣọlá ti dákẹ́, kò sọ̀rọ̀. Bísí Àkàndé dákẹ́, kò sọ̀rọ̀. Àwọn olóṣèlú Nàìjíríà dákẹ́, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá dákẹ́ lórí àwọn tí wọ́n pa nílùú Gàngàn. Wọn àmọ́ sọ nǹkan kan. Abẹ́ gbọ́rọ̀ wọn nínú newspaper ni lórí àwọn tí wọ́n pa nílùú Gàngàn? Ṣé ẹ gbọ́rọ̀ wọn lórí rédíò lórí àwọn tí wọ́n pa nílùú Gàngàn? Ṣé ẹ gbọ́rọ̀ wọn? Ṣé ẹ rí press conference wọn? Wọ́n ṣe press conference lórí insecurity, wọ́n ṣe press conference lórí àwọn ọmọ ìyá wa, àwọn èèyàn wa tí wọ́n pa ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n wọ́n lè ṣe press conference lórí against Yorùbá nation. Orí yín ti dàrú, ẹ sórí ibú kẹyìn ayé yín ni. Torí 2023, torí 2023, torí post, torí self center títí. Ah, ẹ̀yin ọkọ̀ ẹ, ayé ìbá àparẹ́, ẹ sáfẹ́ dórí ipò, ẹ parẹ́ tìrantìran ni. Ṣé èmi lẹ fẹ́ máa tẹ́tì? Àwọn kan ń pè mí, wọ́n fẹ́ máa tẹ́tì èmi lẹ èmi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ tẹ́tì, tẹ́ fẹ́ máa tẹ́tì láìfù mi lórí àwọn tí mo ṣe pé àfa ẹ̀ máa àfa ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ má tún jáde sọ́tẹ́ bá o. Mo kọjá ẹni téèyàn kan lè máa dún mọ́ òru màrú mọ́. Mo kọjá ẹni téèyàn kan máa ké mọ́. Mo kọjá ẹni téèyàn kan máa fi ẹni téèyàn kan máa fi. Mo kọjá ẹni téèyàn lè máa tẹ́tì.
Ṣé ẹ fẹ́ ya wèrè ni lẹ́ẹ̀fì máa threaten mi? Ṣé ẹ fẹ́ parẹ́ tìrantìran ni lẹ́ẹ̀fì máa threaten mi? Láwàní tí ń bẹ lórí mi yìí, ẹ mọ̀ pilẹ̀ rẹ̀ ni. Funfun ni mò ń wé báyìí. Ìjọ tí n bá ti bẹ̀rẹ̀ sí ní wé láwàní pupa, ayé yín bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nìyẹn. Mò ń wé láwàní funfun, láwàní funfun, gbogbo wa la mọ̀ pé nǹkan funfun. Ah ah. Mo kọjá ní téèyàn kan lè máa threaten o. Ọjọ́ tí n bá ti bẹ̀rẹ̀ sí ní wé láwàní pupa, ayé yín bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nìyẹn. Mo sì ṣe sùúrù fún yín ná. Mi tí ì ṣetán láti máa wé torí kò tí ì dójú ẹ̀ tán. Nígbà tó bá dójú ẹ̀ tán, á bẹ̀rẹ̀ sí ní máa wé láwàní pupa. Láwàní funfun tí ń bẹ lórí mi means peace, àlàáfíà rẹ. Gbogbo tá a fẹ́ béèrè, tá à ń béèrè lọ́wọ́ yín, gbogbo tá a fẹ́ gbà, Yorùbá Nation tá a fẹ́ gbà, àlàáfíà la fẹ́ fi gbà á. Ẹ wo gbogbo rally tá à ń lọ, táwọn ọmọ wa ń lọ, tí gbogbo àwọn brothers wa ń lọ. Ṣé ẹ rí kánjà? Ẹnìkan kan ọ̀bẹ yàn já o, àkọ́bọ̀ dání o, àkádà dání o, àmúgò dání o. Peaceful rally ni gbogbo àwọn brothers mi ń ṣe, peaceful rally làwọn ọmọ ìyá wa ń ṣe, peaceful rally làwọn ẹgbẹ́ wa ń ṣe, peaceful rally làwọn bàbá wa ń ṣe. Àwa láti domi àlàáfíà rú, a sì wá láti bà dúkìá nìkankan jẹ́, torí pé ìlú wa, ìlú ẹni nílùú ẹni. Àwa ní bàlúwa jẹ́ nítorí pé a fẹ́ kíni? Torí pé a fẹ́ gba Yorùbá Nation. Nígbà tá a bá bàlúwa jẹ́ torí pé a fẹ́ gba Yorùbá Nation, ẹ dákun, tá a bá gbà tán, ibo la máa gbé? Àlàáfíà làwọn ń wá o, àlàáfíà. Àfi kẹ́ ẹ fi Yorùbá Nation lẹ̀, ẹ fi lé wa lọ́wọ́ pẹ̀lú kíni? Pẹ̀lú ìrọ̀rùn. Láwà ní orí mi yìí, white ní funfun ni mo máa wé, torí pé olólùfẹ́ àlàáfíà ni wá. Tá a bá sì mú nǹkan funfun dání, ó means peace. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi lè threaten, gbogbo ẹ̀yin tẹ́ ń threaten mi, those of you that are threatening me, be careful, be warned, be warned, be warned. Mo tún sọ fún yẹn, gbogbo wa tó ń fi strange number pè mí, tó ń sọ ìsọkúsọ, tó fẹ́ máa threaten life mi, be warned. Mi ṣe téèyàn lè máa dún mọ́ rúmọ́rúmọ́ o. Mo kọjá ẹni téèyàn lè máa ké mọ́ o. Mo kọjá ẹni téèyàn kan lè máa pè é. Ah ah, subhanallahi jalaman la yamutu. Mo kọjá ẹni lẹ́nu tílẹ̀ mọ́ yìí o. Mo ti kọjá ẹni téèyàn kan kàn lè tí ó kàn dún mọ́ rúmọ́rúmọ́. Kọ́lọ́ ọmọ mu wa, kọ́lọ́ ọmọ mu wa, kọ́lọ́ ọmọ mu wa, kọ́lọ́ ọmọ sì padà lẹ́yìn wa. Ẹ má tì wá débi pé a lọ máa wé láwàní pupa. Tá a bá ti ń wé láwàní pupa sórí, ayé yìí bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nìyẹn. Ó di láwàní ogun nìyẹn. Láwàní pupa means war. Red turban means war. Tá a bá fi bẹ̀rẹ̀ sí ní wé láwàní pupa nítorí yín, ayé yín yóò bàjẹ́ kalẹ̀ ni tí ò ní látúnṣe mọ́. Ẹ má tì wá débi pé èmi àti àwọn àfẹ́ ẹgbẹ́ mi yòókù á bẹ̀rẹ̀ sí ní máa wé láwàní pupa nítorí yín. Tẹ́ ẹ bá lọ tì wá débẹ̀, tẹ́ ẹ bá lọ tì wá débi pé à ń wé láwàní pupa jáde nítorí títí, ayé yín bàjẹ́ nìyẹn o. Tẹ́ ẹ bá lọ tì wá débi pé à ń wé láwàní pupa, a fi ń ṣépè fún yín, ayé yín bàjẹ́ kalẹ̀ nìyẹn o. Tẹ́ ẹ bá lọ tì wá débi pé à ń wé láwàní pupa nítorí pé a fẹ́ dojú ìjà kọ yín, tí bàjẹ́ tán nìyẹn o, tí ò ní látúntò mọ́. À ń bá yín mú léré lọ́wọ́ báyìí. Bọ́yọ̀rí yín máa pé, bọ́yọ̀rí yín máa pé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ prove stubborn, tẹ́ ẹ dúndùn pé ẹ stubborn, orí yín ò pé, àwa náà máa bá yín gbómi ìjà kaná. Ta lẹ ṣe bẹ́ẹ̀? Ta lẹ ṣe? Àwọn wo lẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ máa dún mọ́ rúmọ̀rúmọ́? Àtẹ̀yìn àtàwọn tẹ́ ẹ̀ rán ẹ̀ sàkú tọmọtọmọ ni. Èmi ò kì í bínú, ṣùgbọ́n téèyàn bá lọ, tó bá lọ gùn mí gànàgànà débi kí n bínú, tí ẹ yóò parẹ́ tọmọtọmọ ni. Ta ni ọ́? Tinubu, ta ni ọ́? Tó bá lọ jásí pé wọ́n lòun náà àwọn tí ń pè mí, tàbí kanú àwọn tí ń tẹ̀lé ọ ní rán àwọn tí ń pè mí tán tó fẹ́ máa dún màwúrú màwúrú mọ́ èmi Abdulhakeem, ọmọ èmi Abdulhakeem Ọládọ́gba àmọ̀fẹ́. Ẹ ṣetán láti fàyè lẹ̀ nìyẹn o. Ẹ ṣetán láti fàyè lẹ̀ nìyẹn o. Gbogbo pé ẹni security ọ̀kan èmi o, kọ̀ọ̀kan mi o, kọ̀ọ̀kan mi o.
Kọ̀ọ̀kan èmi o, security ọ̀kan o, kọ̀ọ̀kan o, àfi tátẹ́gùn ọ̀bà ní fẹ́ débi tẹ́ wà lókù. Àfi tẹ́ ẹ̀ bá gbátẹ́gùn Ọlọ́run sára lókù. A máa bá yín jà pẹ̀lú gbogbo tó lọ́n fún ara yín máa kọ́. Alẹ́ ẹni ayé wa lára, ẹni ayé mẹ̀kúnnù lára, ẹni ayé wa lára. Tinubu ó ní ayé wa lára, ó ní ayé mẹ̀kúnnù lára. A sì ń bọ̀ sọ lẹ́rọ̀, à ń bọ̀ sọ lẹ́rọ̀, ọ̀fẹ́ gbọ́. Tó o bá gbọ́ làwọn náà mú lélẹ̀ fún ẹ. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ lọ jẹ́wọ́ tẹ́ ẹ bá fẹ́ sánkú kẹ́, tẹ́ ẹ bá fẹ́ rìn lọ tọmọtọmọ. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ lọ jáwọ́ tẹ́ ẹ bá fẹ́ rìn lọ tọmọtọmọ. Ẹni ó bá fẹ́ rìn lọ tọmọtọmọ, tó fẹ́ kú sójú ogun, tá a máa fi ẹ̀jẹ̀ rẹ̀ tá a máa tá sílẹ̀ gbalẹ̀ Yorùbá, ó ní kó máa dojú ogun kọlẹ̀ Yorùbá. Ìwọ tó bá fẹ́ gbélẹ̀ Yorùbá pẹ̀lú àlàáfíà, fẹ́ràn ọmọ ìyá rẹ gẹ́gẹ́ bí ara rẹ, bó ṣe fẹ́ràn ara rẹ, ó nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ. Gbogbo àwọn tó ń lọ sójú ogun, ó máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ tó gbogbo owó tó bá lọ fẹ́ jẹ́ alábọ̀dé lórí ilẹ̀ Yorùbá, wọ́n ń pa wá lọ́mọ, wọ́n ń pa àwọn èèyàn wa nílùú Gàngàn. Àwọn olóṣèlú wo sì sọ̀rọ̀ tí a rí pé lórí ibú ni ẹ́. Wọ́n ń pa adúrú èèyàn tó pa yẹn, ẹ̀ẹ́dí bọ́n ṣe ń fi lọ́ọ̀sì kókù kúrò nílùú Gàngàn ni. Olórí ibú àwọn èèyàn wọn sì sọ̀rọ̀, a sì ń pariwo Yorùbá Nation, wọ́n sì ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation tá à ń pariwo, ṣùgbọ́n wọn lè sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n pa nílùú Gàngàn. Sẹ́ẹ̀rí pé olórí ibú ni wọ́n? Sẹ́ẹ̀rí pé ní ebi ni wọ́n? Sẹ́ẹ̀rí pé láì láàánú ni wọ́n? Sẹ́ńláàánú mẹ̀kúnnù báyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, sẹ́ńláàánú mẹ̀kúnnù náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìlú Gàngàn. Tinubu ò sọ kẹ́límọ̀ kan láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ Gàngàn ti ṣẹlẹ̀ tí wọ́n pa ọ̀gọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Tinubu ò sọ̀rọ̀ kankan. Àwọn military in civilian cloth, àwọn tí wọ́n lọ ṣe ìkọlù nílùú Gàngàn, wọn kì í ṣe Fúlàní. Ẹja túnú, it's a plan work. Àwọn tí wọ́n lọ ṣe ìkọlù nílùú Gàngàn, wọn kì í ṣe Fúlàní, plan work ni. Wọ́n kó aṣọ àwọn asọ́jà, wọ́n bọ́ aṣọ sílẹ̀, wọ́n wá wọ aṣọ lé aṣọ ara, wọ́n wá disguise ní Fúlàní. Plan work ni, it's a plan work from these devil people. Àwọn èso eye wọ́n plan rẹ̀ ni. Ó lè já àwọn Fúlàní náà ń plan rẹ̀ o, ṣùgbọ́n àwọn tí wọ́n lọ attack ìlú Gàngàn, ológun ni wọ́n, ológun ni wọ́n, ológun. Àwọn tí ó tó jẹ́ àwọn ológun, àwọn sọ́jà ni. Àwọn wo ló rán wọn? Àwọn wo ló rán wọn? Ṣé báwọn àwọn olórí ibú gbogbo yìí tá a pè ní aṣáájú ilẹ̀ Yorùbá, ṣe bí ṣe á mọ̀ sí? Tí wọn bá mọ̀ sí, kí ló mú Tinubu tí ò lè sọ̀rọ̀? Tí wọn bá mọ̀ sí, kí ló mú Arẹ́gbẹ́ṣọlá tí ò lè sọ̀rọ̀? Tí wọn bá mọ̀ sí, kí ló mú Bísí Àkàndé tó pèrè ẹ̀ ní bàbá ọmọ kéékèèké? Bísí Àkàndé, ó pera rẹ̀ ní bàbá ọmọ kéékèèké, wọ́n sì ń pa àwọn ọmọ kéékèèké lójú rẹ̀, ó sì lè sọ̀rọ̀. Àgbàyà ní gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní aṣáájú ilẹ̀ Yorùbá, àgbàyà, ó lé olórí ibú gbogbo yín, olórí ibú gbogbo yín. Ẹ̀yin ó lè wọ̀n wọ̀nyí, ẹ̀yin ó lè wọ̀n wọ̀nyí, ẹ̀yin ó lè wọ̀n wọ̀nyí. Àní gbà fún yín. Ó ti ń dojú rẹ̀ lọ, ó ti ń dé stage tá a máa wé láwà ní pupa, tá a máa fi ṣépè fún yín. Ó ti ń dé stage tá a máa wé tọ̀bá ń pupa, tá a máa fi làánà yín, tá a máa fi fún yín lépè. À ń mú lẹ́rọ̀ fún yín, bọ́yá change, bọ́yá change, bọ́yá, ṣùgbọ́n ojoojúmọ́ lórí ibú yín ní peléke sí. Orí ẹ ti dàrú, ìwà Abídèmí ọlọ́nà yìí, orí rẹ ti dàrú, orí ẹ ó ti dàrú, orí ẹ ó ti dàrú. Ìwà Abídèmí ọlọ́nà yìí, orí ẹ ti burú. Ẹ jọ sórí ibú papọ̀ ni.
Mo ti block ẹ dànù. Ẹjọ́ máa sórí ibú papọ̀ ni. Èmi kì í bá yàn jà o, ṣùgbọ́n tó bá ti débi ká fi ẹ̀tọ́ ẹni dun ẹni, kéèyàn ó fi ẹ̀tọ́ èèyàn dùn yàn, gbogbo ohun tó bá gbà la máa fún ó. Pé wa ká kú sórí ẹ̀tọ́ wa, ká tiẹ̀ tó ń bùrọ̀, àwọn ò ní kú sórí ẹ̀tọ́ wa. Ọwọ́ ara wa láfi gba ẹ̀tọ́ wa lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ́ẹ̀kú fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ lọ fún wa, ẹ̀yin lẹ́ máa lọ fún wa nílẹ̀ yìí. Àwọn ò ní kú sórí ẹ̀tọ́ wa, á gba ẹ̀tọ́ wa lọ́wọ́ yín. Kẹ́ẹ̀fù kẹsẹ̀ yín ó tán lẹ̀. June 12 ọ̀la, wọ́n lẹ́ ti ẹ ti họ́dà. Buhari tí Buhari wèrè yẹn, ó ti sọ fún, ó ti họ́dà, ó ti sọ fún gbogbo àwọn kọmíṣánná, àwọn ọ̀gágun nílẹ̀ pé ẹni tó bá rí kọ́ máa sìn ẹ̀bọn fún ní Buhari wèrè yẹn. Insecurity kò rí insecurity address mọ́. Wèrè fẹ́ máa pa àwọn aráàlú ẹ̀dẹ̀dẹ̀rìn. Ó ń fún àwọn military ní order sí àwọn aráàlú rẹ̀. Sẹ́ni pọ̀pọ̀ nù ni. Nǹkan dàrú mọ́ ń lọ, gbogbo nǹkan ti dàrú mọ́ ń lọ, ẹ̀rí nǹkan kan yanjú mọ́. Gbogbo ẹ̀ ti dàrú mọ́ ń lọ, ẹ̀ ń tẹ́ ẹ̀ rí yanjú mọ́. Ó ń fún àwọn sọ́jà ní order àtàwọn ọlọ́pàá, ẹni tó bá jáde lọ́la kan máa yìnbọn fún un. Ẹ máa pààyàn tí ó pọ̀ o, ẹ máa pààyàn tó máa pọ̀. Ẹ̀gbọ́n, ẹ máa pààyàn tó máa pọ̀. Àwọn òpònú, àwọn Boko Haram bẹ́nu gbó, ẹ fáwọn àwọn ẹ fún wọn ní order kan pa gbogbo àwọn Boko Haram láti bí ọdún bíi 15 tó ti ń dà wá láàmú. Ẹ rí Boko Haram kọ́ńkà. Àwọn herdsmen náà tún ṣẹ́yọ, àwọn kidnapper náà tún ṣẹ́yọ, àwọn bandits ṣẹ́yọ, ẹ ráwọn yẹn kọ́ńkà. Àwọn harmless people lẹ́nu ẹ̀ ń give order pé ká máa yè máa fún. Wèrè ń bẹ lára yín, ọpọlọ yín ti dorí kodò, ọpọlọ yín ó ti dorí kodò. Àti ẹ̀wà mẹ́ntì ń pàṣẹ, ẹ dákun, ta ní ń pàṣẹ? Àmẹ́ntì ń pàṣẹ má báyìí, oníkálukú kan sọ̀rọ̀ tiẹ̀ ni. From presidency, from presidency, kò sẹ́ńtì ń pàṣẹ torí gbogbo ẹ ti dàrú mọ́ wọn lọ́wọ́. Kò sàláṣẹ kan, àní aláṣẹ kankan lórílẹ̀‐èdè. Buhari ò sọ̀rọ̀ bá ṣe ń pa àwọn èèyàn tó, kò sọ̀rọ̀. Tinubu ò sọ̀rọ̀. A kàn gbọ́ pé èèyàn kan lásán kan sọ̀rọ̀ láti presidency. Gbogbo ẹ ti dàrú mọ́ wọn lọ́wọ́. Sẹ́rù situation yìí lẹ́ni ká sì remain in country, ká remain wọ Nàìjíríà. Sẹ́rù situation yìí, ẹni orí ẹ̀ bá pé, wàláì, tọpọlọ rí ọ̀yẹ̀, torí rẹ̀ pé tọ́mọ tí ń ṣe, wàláì, kò ní sọ pé ká remain nẹ́rù situation burúkú tá a wà yìí. Situation burúkú tá a wà yìí, ẹni orí ẹ̀ bá pé kò ní ní ká remain níbẹ̀ lẹ́ni ẹni tó bá wà in a good sense. Àní nǹkan ti yíwọ́ mọ́ wọn lọ́wọ́, wọn kò lójútùú, wọn àmọ̀nà tí wọ́n gbà address rẹ̀. A sì fún wọn ní ìmọ̀ràn gidi, ìmọ̀ràn gidi làwa ń fún wọn. Ẹ fún ní kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìjà ń bẹ ń bẹ ni. Ṣùgbọ́n torí pé Tinubu jẹ́ olè, Tinubu jẹ́ olè, olè burúkú, olè burúkú, aládàáni kan jẹ, onímọ̀ tara ẹni nìkan ní ẹ àti wo àtàwọn tẹ́ẹjọ́ ń tẹ̀léra yín, onímọ̀ tara ẹni nìkan. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé torí 2023 election ni ó jẹ́ kí Tinubu lè sọ nǹkan kan lórí àwọn tí wọ́n pa nílùú Gàngàn recently? Gbogbo ayé lọ́gbára ta, gbogbo àwọn abiyamọ ń sunkún, gbogbo àwọn brothers wa ń ké, gbogbo ọ̀dọ́ ń jansẹ̀ mọ́lẹ̀. Ọmọ àwọn kan làwọn tán pa, bàbá àwọn kan ni wọ́n, ògo orílẹ̀-èdè sì ni wọ́n. Torí ipò tẹ́ fi sílẹ̀ lọ́jọ́ kan, Ń wo àwọn tí wọ́n fẹ́ pa ìran yín run. Tán bá pa gbogbo ìran yín run tán, ta lẹ fẹ́ ipò yẹn, ta lẹ fẹ́ lò lé lórí, ta lẹ fẹ́ lọ represent lórí ipò tẹ́ ń lọ yẹn? Èyí aláìlọ́pọlọ wọn wọ̀nyí. Nobody can kill me. Nobody, nobody, nobody. Ó ti ń tọ́ àkó tá a bẹ̀rẹ̀ sí ní máa wé láwà ní pupa. Ó ti ń tà àkó, ó ti ń tà àkó tá a bẹ̀rẹ̀ sí máa wé láwà ní pupa nítorí yín. Ó ti ń tà àkó, ó ti ń tà àkó. So gbogbo ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa, ẹ fọkàn balẹ̀, mímí kan ò ní mì wá, aburú kan kì yóò ṣe wá. Gbogbo ẹ̀yin agitators pátá, aburú kan kì yóò ṣe yín. Olóyè Sunday Igboho, aburú kan kì yóò ṣe wọ́n. Bàbá wa Professor Banji Akíntóyè, aburú kan kì yóò ṣubú lù yín. Ẹ̀yin kò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Bàbá olóyè Sunday Igboho, ìwọ kò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Gbogbo ẹ̀yin agitators pátá, ẹ̀yin kò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí, gbẹ́ngbẹ́ng lòkè òkè gbẹ́ngbẹ́ng. Ẹni bá dárí sọ apá apá ọ̀pá, ẹni bá dárí sàdá, ẹ ń bá gbígbà ẹyin bá forí sọ àpáta, wọn á fọ́ dànù ni. Ah ah. Kí ni mẹ̀kúnnù fi ṣe ń gan? Kí ni mẹ̀kúnnù ṣe? Kí náà rà nígbà yín tẹ́ ẹ fi ya ìkà, tẹ́ ẹ ya ọ̀dájú tó tó báyìí? Ah ah. Tẹ́ ẹ yàkà, tẹ́ ẹ ya ọ̀dájú tó tó báyìí. Ah, ọmọ ṣe fún yín o. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, ẹ fẹ́ o, ẹ kọ̀ o. Àwọn ò ní tì torí àwíjàre kí tó tán lẹ́nu, àti ní tì torí titara wa, torí ta fẹ́ gain látọ̀dọ̀ yín. Kálá ní sọ òdodo fún yín. Ẹ fún Yorùbá lẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá máa lọ, ẹ jẹ́ kí Biafra máa lọ. Àwọn Arẹwà, ẹ jẹ́ ká dá dúró, kó ní kálukú dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kó ní kálukú dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n lè sọ pé ẹ kò sọ́jà jáde lọ́la, wọ́n á máa yìnbọn fún ẹni tí ó bá jáde fún June 12. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dán wò, ẹ dán tán. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Ẹ dán wò ná. Ẹ̀yin ẹ dán wò ná, ẹ dán wò ná, ẹ dán wò ná, kẹ́ ẹ rí ìbínú Ọlọ́run. Ẹ tó bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa tẹ́ fẹ́ jáde lọ́la, tẹ́ bá ti ń jáde pẹ̀lú bísímìláì, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ máa wọlé pẹ̀lú alhamdulilayi. Àbúrò kan kò ní sobúlẹ̀ yìí. Ẹ ní rí dènà, ẹ ní rí wàhálà kankan pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run máa bá wa dúró tì gbogbo ẹ̀yin agitators pátá, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ jáde lọ́la, ẹ jáde tán sí kankan. Ẹ má jẹ́ ká kó wa láyà jẹ, ẹ má jẹ́ ká fún ká dún màrú màrú mọ́ wa. Àjọ nílẹ̀ ní àjọ nílẹ̀ èdè ni lópin ìgbà tá a bá ti kó bọn lọ́wọ́, tá a kó bọn lọ́wọ́, tá a kó àdàdá ní, tá a sì bà nǹkan oní nǹkan jẹ́, tá a ń béèrè ẹ̀tọ́ wa peacefully. Nígbà tẹ́ ẹ̀ ya wèrè, tẹ́ ẹ̀ sí èrè, kí lẹ́ sọ pé ẹ jẹ yó? Nígbà tó rí yín ò burú, tí ì ṣe pé ẹ sálárò, ẹ yìnbọn. Téèyàn kan bá yìnbọn, igba èèyàn ni ó bá lọ nínú àwọn sọ́jà tàbá ọlọ́pàá tó bá. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá wà lórí platform mi, àti gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá máa ti sọ́jà àti ọlọ́pàá tó bá ń wo fídíò mi tàbá máa wò ó, tó bá kóbọn lé ọ lọ, má try rẹ o. Tó o bá try rẹ, ọ̀pára ìwọ náà bá lọ, wàá bá lọ. Kódà ó parẹ́ tìran tìran ni, kì í sí ọ nìkan lọ́ọ́ bá lọ. N tí ń bẹ́ ńlẹ̀ ti kọjá eré o, ti kọjá eré. Àwọn ọba tìjà wa, àwọn òbí èèyàn kankan jà. Ìwọ tó sì fẹ́, ìwọ tán rán tán rán tán ní kọ́ máa threaten irú èmi kọjá ẹni tó lè máa threaten o. Be warned. Kálukú ṣọ́ra, oníkálukú ṣọ́ra. Tọwọ́ ọmọ rẹ bá sọ, Tẹ́nibọ́dì tẹ́nìyàn kan bá tó padà pè mí, tó fẹ́ máa sọ̀rọ̀ threatening, tó fẹ́ máa threatening mi lórí ẹ̀tọ́ wa just because of our rights. You cannot threaten me because of our rights. You cannot threaten us because of our rights. This is our right. This is our civic right. How dare you threaten us because of our civic right? How dare you treat? Ẹ dákun, ẹ bá mi kìlọ̀ fún wọn, ẹ kìlọ̀ fún wọn dáadáa, ẹ kìlọ̀ fún wọn dáadáa, ẹ sọ fún wọn dáadáa. Wọ́n jọ àjọ nílẹ̀ yìí ni, àjọ lórílẹ̀‐èdè yìí ni. Tó bá pè yín látara àjẹbánu àtìjẹkújẹ tẹ́yìn ń jẹ níbẹ̀, kò pé mẹ̀kúnnù. Tó bá pè ẹ̀yin látara àjẹkújẹ tẹ́yìn ń jẹ níbẹ̀, kò pé mẹ̀kúnnù o, kò pé mẹ̀kúnnù. Gbogbo mẹ̀kúnnù sí àti ṣe meeting tẹ́ ẹ̀ bá mọ̀. Gbogbo mẹ̀kúnnù sí àti ṣe meeting o. Gbogbo àwa less privilege pátá àti ṣe meeting, a sì ti fi àti finalize lórí meeting wa pé kò pé wa mọ́. À ń lọ, lílọ là ń lọ, lílọ là ń lọ, kò pé wa mọ́. Ẹ jẹ́ ká rèlé, ilé là ń lọ o. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká rèlé, ṣẹlẹ̀ là ń lọ o. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ah! Ìkàmọ́ ní Tinubu o, ìkàmọ́ ní Tinubu o, ọ̀dájú mọ̀ ní Tinubu o. Ká padúró èèyàn yẹn nílẹ̀ Yorùbá lè utter a single statement, ṣùgbọ́n wọ́n lè kóra wọn jọ, wọ́n láǹfààní àti kóra wọn jọ láti ṣe press conference torí pé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ against Yorùbá nation. Ẹ sànkú tọmọtọmọ ni, ẹ parun tọmọtọmọ ni, ẹ parẹ́ tọmọtọmọ ni. Ní tí mo bá wálé ní nìyẹn o. Mo ti sọ opinion mi. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo àwọn ọ̀dọ́ pátá tá a múra against ọ̀la, ẹ má jẹ́ ká kó aláyà jẹ, ẹ má jẹ́ ká kó aláyà jẹ. The only advice, ká má mú nǹkan ìjà, ká sì má mú tí wọ́n lè kà mọ́ wa lọ́wọ́ tí wọ́n á sọ pé à ń dà lúrú, ká sì má wùwà jàgídíjàgan, ká má bára wa jà, ká má bá yàn jà, ká má bọ̀lọ́pàá jà tọ́lọ́pàá bá ti bá wa jà. Bó ṣe rí nìyẹn. Mo ń lọ Ìbàdàn lánàá, dẹ̀dẹ̀rin ọlọ́pàá kan, èmi àtàwọn tí mo kó dání, a lè já àfa àti tiwa ògọ̀ àyọ̀dẹ. Èmi àtàwọn táwọn lọ́lọ́pàá rẹ̀ ṣe stop, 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 stop. Èmi tí mo ti tẹ iná gbẹ, mo ti tẹ iná. Mọ́kọ́ sọ pé ṣé lè fẹ́ tó ń fẹ́ sọ fẹ́ fẹ̀mí ẹ̀ wù ni, sọ fẹ́ kí n gbá o ni. Ṣùgbọ́n mo sá dúró torí pé ọmọlúàbí ni wá, àáfàá sì ni wá. Subhana. Èmi ò tiẹ̀ sọ̀rọ̀. Ẹni tó dúró tó àáfàá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn àáfàá tó àjọ lọ lọ́wọ́ kọ́ ń sọ fún un pé sórí ẹ̀ pé àwọn àáfàá tá a jọ lọ nígbà tá a ń lọ tá a fẹ́ lọ sí mítìn kan pẹ̀lú olóyè Sunday Igboho lánàá. Sórí rẹ̀ pé kémi ọ̀ka kòwé jáde, kòwé fún kínní àbọ̀ sọ́ọ̀ ya wèrè ni. Ó padà bẹ̀ wá ní o, torí Ọlọ́run, wàláyé alukuran, ó padà bẹ̀ wá ní. Mi ń lórí èèyàn náà búùtù, mi ń sápá èèyàn, mi ní oyè ntòfin fi lè ntòfin ó fi gbé mi, mi ò ní í ṣe. Ṣùgbọ́n lórí ẹ̀tọ́ mi, lórí ẹ̀tọ́ mi, àjọ mú nǹkan lẹ̀, àjọ máa mú nǹkan lẹ̀ kí n wà lórí ẹ̀tọ́ mi. Ẹbí kì í jọ̀wọ́ ràn jà o, bó ṣe rí nìyẹn o. Ẹbí kì í jọ̀wọ́ ràn jà. Ṣùgbọ́n mi ń bá tèèyàn jẹ́, mi ń ṣe 419, mi ń gbowó lówó, mi ń jẹ ìjẹkújẹ, mi ń pa èèyàn, mi ń rorí èèyàn, mi ń rẹ́rìn èèyàn, mi ń fọtí lọ sẹ́rí, èmi mi ń fọtí lọ sẹ́rí.
Mi ò fi ọtí lo sẹ́rí, mo fi ìjọ kan ṣoṣo Ọlọ́run búra. Àwọn tó bá ń fi tó bá ń lò ń lò ó, ṣùgbọ́n èmi o, mo ní ẹ̀rí ọkàn púpọ̀. Ntí màá máa ṣe ní kọ̀rọ̀ tí mi ní lè bá yẹn sọ gbangba, èmi kì í ṣe ń tèmi. Torí ìdí èyí, ọlọ́pàá kan sì sọ pé òun ó threaten mi. Èèyàn kan, bóyá ọlọ́pàá ló sì ń pè mí tí ń threaten mi, ọ̀fẹ́ kú tìrantìran ni. Mi ń jẹ́ gbì, mi ń sì lè kú gbì, mi ń bá yẹn ṣe díì tí ò ní díì kọ̀rọ̀. Ntí mi ń bá lè sọ gbangba, mi ní bẹ́ẹ̀ sọ ń kọ̀rọ̀. Stop, stop, stop! Ah, kí ni ṣe ọwọ́ ọlọ́pàá yìí? Àwọn àáfàá àtàjọ wà náà, torí pé àwọn èmi tó ní sùúrù. Àwọn tá a jọ lọ síbàdàn lánàá, láwọn àáfàá tá a jọ lọ sí ilé olóyè Sunday Igboho lánàá fún àwọn meeting kan tá a ṣe, àwọn yìí ò tún ní sùúrù. Láwọn àáfàá yẹn, wọ́n ní àáfàá ní ẹgbẹ́ dànù, wèrè aláṣọ dúdú sí ń bẹ lójú ọ̀nà yìí, ẹgbẹ́ dànù. Sọ́jà báwa wà nù Yorùbá ní àwa Yorùbá nation làwọn àwọn òsì lábẹ́ Nàìjíríà mọ́. Ọlọ́pàá Nàìjíríà ló wà nílò lójú ọ̀nà yìí. Ọlọ́pàá Nàìjíríà tá a fi lọ tá a fi bọ̀ sísì sí ná. Fọlọ́pàá lówó, fọlọ́pàá lówó fọ́kẹ́ni owó kẹ́ni. Mo wá stop, mo wá dúró, mo wá dúró ní sí àná mi n kó lójú ọ̀nà, ó ní park, mi n park, mo wá dúró. Àwọn tí àwọn àfáà tí wọ́n ti mọ́ ti bọ́ọ̀lẹ̀ tí wọ́n ti gbà tí wọ́n ti fẹ́ gbàgbọ́ lọ́wọ́ ẹ̀, èmi ni mo tó ń rọ̀ wọ́n, wàláhì, èmi mo tó ń rọ̀ wọ́n pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, kò tí ì dé bẹ́ẹ̀, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Wàláhì, èmi mo tó ń rọ̀ àwọn àfáà tá a jọ lọ, tá a jọ travel lánàá lọ síbàdàn. Èmi mo tó ń rọ̀ wọ́n pé àṣẹ àfa, àṣẹ Ọlọ́run, ẹ ṣe sùúrù, ẹ fa àfa, ẹ ṣe sùúrù, torí pé àwọn tí mo kó dání àfáà ni wọ́n, akin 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 tí wọ́n ìbá tí tán bá yàdí àfáà ni. Subhanallah, láwọn tí kì í fẹ́ kí ẹ̀gbin ọ̀tá léèyàn. Ó padà bẹ̀ wá kẹ́yìn ni, ó padà bẹ̀ wá kẹ́yìn ni. So torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, tànà yìí náà, ọkọ̀ kì í bá wájú wa, ọkọ̀ kì í bá wájú mọ́tò kàkàkà, màá dín pẹ̀lú yín lẹ́nìí. Mo sáà rẹ́rìn ní sí àárín ni pé ọkùnrin yìí ó sì fẹ́ tẹ́, ó sì fẹ́ tẹ́, ó sì fẹ́ tẹ́. Èmi mo tún bẹ àwọn àfa yòókù tí wọ́n tó ajíjọ́ wa náà mọ́tò kọ́ kì í mọ́. Ẹ má jẹ́ kí wọ́n wá ká halẹ̀ mọ́ wa, torí June 12 ọ̀la is a must, is a must, is a must. Rally ọ̀la is a must. Mẹ̀mẹ̀ kan ò ní mẹ́ni kankan o, aburú ò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan. Threatening lásán ni o, ìsọ threatening lásán ni. Boko Haram bẹ́nu gbó wọn lọ yìnbọn mú Boko Haram. Àwọn aráàlú tá a wá ń protest nítorí ẹ̀tọ́ wa, lẹ́wà fún wọn ní order. Mò ń gbọ́ pọ́n ní Buhari ti fún gbogbo wọn ní order, ẹni tó bá rí lọ́la kan máa yìnbọn fún. Orí wọn dàrú nìyẹn, wọn tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀. Ńgbà tán sí èrè, ńgbà tí Buhari ò forí gbálẹ̀, mo rò pé etí tí Dàsúkì gbàǹjo ni, mo rò pé etí yẹn rán etí ọ̀rọ̀ tó rán agbọ́pọ́n ní Dàsúkì gbà létí níjó ni, bóyá etí yẹn rán, ó rán, ó rán. Ṣùgbọ́n mo nígbà tí mo gbọ́, mo ní kò lè jẹ́ Buhari. Tó bá lọ jẹ́ Buhari lọ sọ bẹ́ẹ̀ lóòótọ́, ló fún wọn ní order pé kẹ́yìn ìbọn fún àwọn tó bá ti rí nítorí pé wọ́n ṣe June 12 rally, orí ẹ̀ dàrú nìyẹn o, nǹkan ṣe nìyẹn o, ó fọpọlọ gbálẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n mo ti gbẹ̀rí ẹ̀jẹ̀ lẹ́yìn pé kò gbọ́dọ̀ jóun, kò gbọ́dọ̀ jóun. So ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa tẹ́ ẹ fẹ́ jáde, ẹ jáde peacefully, kò sí nǹkan kan. Àbáyanjà àbẹ́nì kankan jà, ẹ̀tọ́ wa là ń béèrè, ẹ fún alẹ́ tọ́ wa. Subhana, tẹ́ ẹ bá ti fún alẹ́ tọ́ wa, kò sí wàhálà mọ́. Tinubu, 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 ah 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 ah, kọ ìtàn tó dáa nítorí ìran rẹ, lọ kọ ìtàn tó dáa sílẹ̀ o. Eléyìí, ìtàn tó ti ń kọ sílẹ̀ yìí, ìtàn tí ò dáa ni o. Ó ń talẹ̀ Yorùbá tó kọ ẹrú. Bísí Àkàndé, ẹ lọ kọ ìtàn tó dáa nítorí ìran yín. Ẹ má ta ilẹ̀ Yorùbá tó kọ ẹrú. Àwọn ò ní gbà kẹta wá sóko ẹrú, àní gbà o. Àwa lè fẹ́ tà sóko ẹrú, àwọn ò sì sóko à lọ sóko ẹrú kankan, àní gbà kẹta wá sóko ẹrú. Tẹ́yìn bá fẹ́ ṣẹrú, ẹ lọ, ẹ kóra yín kúrò nílẹ̀ Yorùbá, ẹ máa lọ ilẹ̀ Haúsá, ẹ lọ máa ṣẹrú yín bẹ̀. Nílẹ̀ Yorùbá àjọ níní Ẹ sì gbé kì í ṣe àṣẹ yín kọ́ ni ó ṣẹlẹ̀ wa lórí, torí àwa mẹ̀kúnnù tẹ́ ń dísáìlẹ̀ lórí àpọ̀jù yín lọ. Ìyà sísì ń jẹ wá ojú títí lọ, ẹ̀yin ò jìyà rárá. Ṣé bó owó ẹrú tán ń san fún yín lẹ́yìn owó orí wa lẹ́yìn fi ń gbádùn ayé yín? So ẹ fún alẹ́ tọ́ wa, ẹ fún alẹ́ tọ́ wa, ẹ fún alẹ́ tọ́ wa. Tẹ́ ẹ bá ti fún alẹ́ tọ́ wa, kò sí wàhálà. Ẹ má jà máa wé láwà ní pupa nítorí yín o. Kíní tí ń bẹ lórí mi yìí funfun ni. Ìjọ tá a bá ti bẹ̀rẹ̀ sí ní gbé pupa sórí, ayé yín bàjẹ́ nìyẹn o. Ìjọ tá a bá ti bẹ̀rẹ̀ sí ní gbé láwàní tí ń bẹ lórí mi yìí, ìjọ a bá ti bẹ̀rẹ̀ sí ní wé pupa nítorí yín, láwàní pupa ó túmọ̀ sí ogun nìyẹn o. A fẹ́ da ogun sínú ìgbésí ayé yín nìyẹn o. Ẹ má jà wé láwàní pupa nítorí yín o. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní wé láwàní pupa nítorí yín, ìgbésí ayé yín dojúrú nìyẹn o. Very soon a sì máa wé nítorí yín, àfi tẹ́ ẹ bá ṣe kínni, àfi tẹ́ ẹ bá jáwọ́ lókù. Subhana rabbika rabbil izzati amma yasifuna. Wá.